Good day, everyone. As we all know that Baba Ijesha will be appearing in court tomorrow. So before we get there, I quickly want to clear this thing once and for all. I want us to understand that I personally, I am not in support of whatever Baba Ijesha is being accused of. I'm not stupid, orí mi ò dàrú. Mi dẹ̀ ṣe èèyàn bí mi ṣe èèyàn kà tí màá support irú ìwà báyẹn. I am only fighting for human rights. And the fact that a ti rí òkodoro, maybe this man really did what is being accused or not. And the fact that pé gbogbo wa à ń wá ọ̀nà tí orílẹ̀-èdè fi máa get better. Kò yẹ kí we should always kill the fundamental of human rights. I know it's not really our fault because we should all know about all the fundamental of human rights the same way we know ABC. Ó yẹ kán kọ́ wa the same way bọ́n ṣe kọ́ wa ní ABC 2000. At least growing up, that is the first things we learn. ABC 1, 2, 3 and the 2 times 1, things like that. Ó yẹ kán kọ́ wa ní human rights. So even people who have not been to school, they shouldn't be denied of that human rights education. But because of our leaders, they all know that if we are educated with our right as a human, as a citizen, they won't feel empowered. So the best way for them to keep us as a slave in our country, for them to be turning us against each other, is to deny us of that right to be educated with human rights fundamentals. So mi ò lè dá a lot of us wa, mi ò lè dá wa lẹ́bi. Tí Bàbá Ìjẹ̀ṣà tó bá wrong, if this man is guilty, let the judge decide. At least ó ní ẹ̀sùn, gbogbo àwọn kìíní yìí ó ti wà nínú òfin, kì í ṣe èèyàn kan ló máa dédé wá kọ́. The law will not be written today. It's not today, not tomorrow that this man will appear in court. It has always been there. But okay, ẹni tó bá ṣe irú nǹkan báyìí, this is the penalty, this is what this person should face. Because this man will not be the first person, if at all he really, but tó bá ṣe lóòótọ́, he won't be the first. Òfin ti wà. So they should follow everything according to the law. That is what I was trying to say. Even ẹlẹ́wọ̀n, èèyàn tó ti wọnú ẹ̀wọ̀n already, they deserve a right as a human. Tí gbogbo òfin bá go against them, at least being human, tí ẹ̀jẹ̀ ń ràn ní ara wọn, tó ní heart, either they are good or bad, even kan pa gbogbo a whole community, in as much as they are human, wọ́n ní right. Even àwọn ẹlẹ́wọ̀n gan, ó ní bọ́n ṣe gbọ́dọ̀ máa treat wọn, ṣe ẹ gbọ́dọ̀ wọ inú ẹ̀wọ̀n wa kójú má tì yín. Èèyàn ní gbogbo wa, èèyàn ní gbogbo wa. And ẹ mọ̀ pé sometimes tí ẹlẹ́ṣẹ̀ bá ń jẹ̀yà ńgbà míì, kì í ṣe gbogbo àwọn tó wà nínú ẹgbà ẹ̀wọ̀n yẹn, kì í ṣe gbogbo wọn ló wrong. Ẹlòmíì kò ní evidence ni, ẹlòmíì pé àwọn olówó, àwọn alágbára yìí nípa ẹ bá mi fi pamọ́ síbẹ̀ yẹn lọ́ ṣe wà ń bẹ̀. So what are the things that can fight for everyone if the whole law go against you? Human rights. You have a right as a human. A lot of us wa àmọ́ nǹkan tó dẹ̀ báyé wa jẹ́ débi tó dé ní tí gbogbo wa tí tó yẹ ọ̀nà ẹ̀ṣẹ̀ bàbá yàtọ̀ sí ti ọmọ, ẹ̀ṣẹ̀ ìyá yàtọ̀ sí tọmọ, tí Táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé, because we are not sharing the same heart, we are not sharing the same body, we are human. Inú human rights náà wọ́n ti máa kọ́ wa ní gbogbo àwọn nǹkan báyẹn, but wọn ò kọ́ wa àmọ́. Instead, tí nǹkan bá go wrong, a máa gbé wọ ẹ̀sìn. We will judge it with our culture.
We will judge it out with our religion, with the society. And a lot, ìgbà míì, a lot of us, we know the right thing. A mọ òtítọ́. But torí pé okay, ah, odidi èmi báyìí tí mo bá sọ̀rọ̀ nǹkan báyìí, kí làwọn èèyàn máa sọ? What will people say? Is what is keeping a lot of people from saying the truth. And àtayébáyé ní gbogbo wa ti mọ̀ pé olóòótọ́ ìlú ni, òṣìkà ìlú ni. How old ni Jesus Christ? How old ló kú? Ṣó dédé kú ni? Was he sick? They crucified him. Who? People, human. So we all know that fighting for a cause, it's a very dangerous game. A lot of people will always be against you when you are saying the truth. But in as much as you are saying it for humanity, you won't care even if it hurts, even if it will take a life. You won't care. Tó dẹ̀ jẹ́ pé ó lójú èèyàn tó lè ṣerú ẹ̀. So máa bẹ̀ wá, if at all you can't say the truth, keep quiet. Keep quiet. Don't mislead others. No. Gbogbo wa ti wà misled already growing up in that country. Má torí pé okay, kí ni ayé máa sọ tán bá gbọ́ mi pé mò ń support pé okay, a lot of people are going against this person. No, things shouldn't be done that way. Ẹlòmíà ò kò òkè ìgbà tí gbogbo ayé dẹ̀ ti kọrí síbà, tẹ́mi bá kọrí síbà, kí láyé máa sọ? Nǹkan tí olóòótọ́ tó gbọ́dọ̀ ṣe nìyẹn. That is the right thing. You don't need to care if a lot of people are against you. I am young, but that is who I am. I grew up like this. No matter how it is, I'll always say the truth the way it is. I'll always fight for a cause. We all grow up in a society tó jẹ́ pé tí àgbàlagbà bá ṣe burúkú, ọmọdé ló máa bẹ̀ ẹ́. Tí ọmọdé bá ṣe burúkú, ọmọdé ló máa bẹ àgbà. Tí àgbà bá ṣe burúkú, ọmọdé náà ló tún máa bẹ àgbà. Ọmọdé ò ní right láti sọ pé you are wrong. Because of what? Because you're older than the person. That is the society we were all raised. That is how they raised us in Nigeria, in Africa, especially in Nigeria. Yorùbá, Yorùbá gógó àwọn gan kíní yìí pọ̀ jù lára wa. Ọmọdé ò ní right láti sọ pé, "Dad, you wrong. Mom, you wrong," or maybe any person, anybody who is older than you is wrong. Kí ló ń kọ́ wa yẹn gan-an? And that is the reason why tó fi rí mọ̀ pé èké wa ń dàgbà sí lójoojúmọ́, àbòsí wa ń pọ̀ sí lójoojúmọ́. Ẹ máa rẹ́ lómi tó yẹ pé yes, the person is harboring pain, hatred in them. They won't have the guts, the audacity to spirit it out. Nǹkan tá ẹ tún fi máa rí pé ọmọdé mi máa wà molested, but ẹ̀rù máa bà pé, okay, what will people say? What will my dad say? What will my mom say? What will this person say? My guardian, my anybody, my teacher, my leader, what will they say? The person will keep quiet. The child will keep quiet. Ẹlòmíì tí ò bá lè stand kó máa commit suicide. That's the reason ẹ máa rí ẹlòmíì kan máa kú, ọmọ ní pé kí ló pa àwọn ọmọ kan tó pa. We need to educate ourselves. We need to clean our society. This thing is totally wrong. Ọgbọ́n ò ṣe ọjọ́ orí, wọn ò fi ọjọ́ orí ṣe. Wọn ò fi ọjọ́ orí ṣe. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin àgbà náà lẹ máa ń sọ pé gbà míì, wọ́n máa ń lóyún àgbà sínú, tọmọdé tàbúrò dẹ̀ máa máa rìn nílẹ̀. Ẹ má bínú pé mo pòwe. I'm just trying to make us understand each other ni. Gbogbo wa máa mọ̀ ó tó ń gbà míì, we'll be like, "Oh, ó jẹ́ má jẹ́ kán pa ẹ́, ó jẹ́ má jẹ́ kán ṣe kinní kan." What? How do we grow like that? How do we move on with such life? So I see most of us as a walking dead because ìwọ tó ń pa òótọ́ mọ́ra tó yẹ pé aláìṣẹ̀ ń jẹ̀yà lójú òde ń gbẹ́nu dákẹ́ because of what the people will say, what society will say about you. Kò bójú mu. It is totally wrong. Like one of my previous updates, a lot of people came into my inbox to tell me, "You're a woman. You don't know anything. You're too young to say something meaningful. Or even if whatever you have to say, the fact that you're a woman, you don't have any right to say it."
Ṣé ń gbọ́? Society wa nìyẹn o. A jẹ́ kí ẹ̀sìn àti àṣà, a jẹ́ kó máa dictate fún wa, which is totally wrong. Humanity comes first. Before anything, before culture, before tribalism, before anything, you are human. And that one is enough for you and I to support. Tí Bàbá Ìjẹ̀ṣà tó bá wrong, tó bá wà guilty of gbogbo ẹ̀sùn tó fi kàn, ẹ jẹ́ kán punish ẹ̀ accordingly. Èmi ò ní sọ pé ó wrong and because we all loved him, they should not pardon him. No, mi ò ní ṣe irú nǹkan báyẹn. I won't say that. I won't say that. Ìjẹ́ ẹ ti gbọ́ pé ẹlẹ́ṣẹ̀ ṣáà ń jẹ ìyà gẹ́gẹ́ bí olódodo ṣe máa ń jẹ ìyà ń gbà mí, tó yẹ pé olódodo máa ń nípìn nínú ẹ̀. And it's not everyone in prison that are guilty. It is not. It is not. Sometimes we don't know things until it happened to you directly. And you be like, "God, and I'm innocent. How do I come out of this?" Nobody will believe you, no evidence, nothing, nothing. How about people like that? So that's the reason why we need to always hear from people before we crucify them. Bíbélì gan sọ ní pé wádìí eléyìí tó jẹ́ òtítọ́ mú, wádìí ohun gbogbo dájú. But ká má tí ì throw anything out there ní gbogbo wa ti máa máa claim righteous. Tó dẹ̀ yẹ pé a worst ju a lot of people in that prison, a worst ju wọ́n lọ. I am not happy the way Nigeria is going backward daily, every time. Gbogbo wa la mọ̀ pé all over the world they hate us. They hate us. Both Asians, European countries, everyone, all tribes, everyone hates Nigerians. Even if you're good, you're trying to help people, the fact that they know that you're in Nigeria, everybody will always be on guard. Because they assume we are all criminals. But are you a criminal? Me, I'm not a criminal. Are you? A lot of us are not criminal. We are not criminals. Not all Nigerians are criminals. I'm sorry to say, some German are racist. Even America, they hate blacks, not just Nigerians. They hate black America living there. Eh, kí sòótọ́ ni. A lot of black Americans ló ń wọ́nà láti padà wá sílé. A lot ló ń wọ́nà àti padà wá sílé. Those are the people who has never been in Africa tó jẹ́ pé four four great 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 forefathers wọn lọ́ kó mẹ́rú lọ. But kí ló ń protect wa? Ṣé tó ń bá ní pé kán fi wo, if people should think, if other countries, other nations should think about our reputation in the society, instant killing náà máa máa ṣe fún wa. Tó ń bá gbọ́ pé, "Oh, you're Nigerian," they will just call you that they hate us. We all know that those people really hate us. But ṣé ẹ mọ reason tí wọ́n fi ní fight? Ẹ mọ reason tí wọ́n fi ní pa wá instantly ni pé wọ́n mọ̀ pé tí ọwọ́ òfin ìlú tiwọn tó bá bà wọ́n, they will be punished. That is human rights, fundamental human rights. So the fact pé wọ́n rí wa bí èèyàn gbogbo, everybody, that is the reason why tán fi ṣe òfin sílẹ̀ pé, okay, in as much as you are black, you are white, you are green, you are in as much as you are human, òfin kan de gbogbo wa mú. Òfin yẹn la máa ń try láti educate ara wa in Nigeria, tó dẹ̀ jẹ́ pé gbogbo wa ń go against. Ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo kíní yìí dà? Ọjọ́ wo la fẹ́ ṣe dà? We really need to educate ourselves. If someone is guilty, let the person face the judgment. Let the person face the law. You don't have any right to put law into your hand. Nígbà tí gbogbo wa tá à ń sọ̀rọ̀ báyìí nísìnyìí, ẹ wo ọmọ tán fi set máa yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ yẹn is a minor as they claimed.
Ṣé àwọn tó fi ọmọ yẹn sọ̀rọ̀ position yẹn to face the same abuse again just for them to get an evidence to use against this man? Ṣé kò sófin tó dorí wọn mú ni? Are they telling me pé wọ́n máa love ọmọ yẹn to that extent tó wá jẹ́ pé yes, the same ọmọ náà tó máa fi set man yẹn up without informing the police? Without informing the police. Gbogbo à ń kí wọn kú iṣẹ́ pé nǹkan tó ń ṣe é dáa, ẹ̀ wọ́n set ẹ̀ up, wọ́n lo video. Ṣe rí anybody tó bá support a video, you are evil. And then until you find yourself in such predicament before you realize what they did is totally wrong. À ń promote nuisance, à ń promote bullshit. A dẹ̀ sọ pé yes, I was educated. Ó gbà mí lójú tì fún a lot of us tó yẹ pé ẹ gbà pé yes, ẹ kàwé, tó dẹ̀ yẹ pé you are doing such ridiculous thing. What is totally wrong? It is not acceptable anywhere. If the girl is a minor as they claim, what they did to all of them should also be arrested. They should be arrested. They're also guilty. Are you getting my point? So we need to get enough education. I am not talking about Nigeria educational system. Tẹ́ máa lọ sí school tó jẹ́ pé engineer mi kò mọ, kò dá kọ́kọ́ mọ̀. Ìmí máa pe rẹ̀, ìmí máa pe rẹ̀ ní what's it called, mechanical engineering, ẹ mọ anything. Ìmí máa ní I'm a chemical engineer, ẹ mọ chemical, ẹ mọ anything. I'm not talking about Nigeria education like that. Because even those who have not been to school, they have the right to be educated with human rights, law, human rights fundamental. Everybody should know the right. Because tó bá jẹ́ pé Nàìjíríà tá ní pé a mọ right wa ni, a ní bára wa lórí situation tá a ṣe wà yìí. No, there will be limits to all the shit, all the pain they've put us through. Social media tó yẹ ká fi educate ara wọn náà, we use it to create nuisance. I am not doing this for followers, for comments, the way people are just doing everything for fame. Ẹ̀rù fame gan máa ń bà mí. I don't like fame. Growing up, I've tried entertainment industry. I've tried before, as in I've tried so many ways of entertainment in industry. The four walls. Is it modeling, singing, acting? I've been there, but I don't like fame. So if at all I want fame, at this point, I know what to do to earn my fame, but I don't even like it. But I won't be sleeping in a peaceful country, and my people back home will be suffering, and I will be quiet. I can't do that. I can't do that. I don't care if I've been criticized. I facing critics has always been part of me because I've always been an human rights activist from young, as in from God knows time. Ẹ̀yin tẹ́ ń pè mí lórí, a lot of people are calling me, but oh, why are you supporting a rapist? You're a feminist, you're a human right. No, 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 no. Yes, I am a feminist, a proud feminist. But feminism yìí, èmi ò mọ ibi tẹ́ ẹ túmọ̀ ẹ̀ sí. My own meaning of feminism is equal rights, equal gender. That doesn't mean I should hate men. That doesn't mean I should crucify men. It means the same way as a woman, the way I respect myself is the same way I have to respect you as a man, as a human. That is the meaning of equal rights, equal gender. But feminism in Naija, ah, oh, that's a topic for another day. So I don't even care. You can watch my video and insult me in your mind, but don't come to my wall to create any nuisance. I won't accept that. And if you still want to insult me, you can go ahead and do that. Either you agree with me or you disagree with me. Keep it to yourself. Don't keep it to yourself. Don't even like, don't comment. Just waka pass. Ẹ mọ bó ṣe máa pé waka pass, waka pass. Má jẹ́ kí n mọ̀ pé o tiẹ̀ wá sí page mi rárá.
That should tell you guys that I am not doing this thing for fame. I am not doing this thing for anyone. Ẹ má ever sọ pé government or somebody, if somebody sanwó fún mi. Growing up, I have always been like this. A lot of people who knows me well, they know this thing. I am not scared of being alone in as much as I am fighting for a cause, for the truth. For the truth. Pé obìnrin ni mí, you see, it's ṣé rí, Nigeria, we have a long, a long way to go. Because àbòsí ló máa pa ẹlòmíì nínú wa. Ṣé rí, ẹ máa sọ pé, okay, police brutality, police this, government this, government that. A lot of people are quiet. Until tó bá ṣẹlẹ̀ sí wọn, ìgbà ilẹ̀ ìṣe máa gbé pé, "Ah, ọlọ́pàá ò dáa, ọlọ́pàá ò ṣe kinní kan." But when it happened to others, you were quiet. You were quiet because you're related to a police officer. It's because you're wrong. But look, either it happened to you or not, learn to speak for others. Learn to share it. If I should check my journey, orí mi kọ́ ló ń support anything from Nigeria at all. But no, I love Nigeria. It's my country. My heritage, my origin is from there. So no matter what, Nigeria is my home. And if at all this thing is happening anywhere, all over the world, I'll say this the same thing. Even if everybody is against you, tó mọ̀ pé orí òótọ́ ló wà. Eh? So òtítọ́ yẹn, even ṣé rí, that's the reason why, ṣé rí, àwọn tó bá ń jà fún òtítọ́, ọmọ, that's the reason tó fi wọn kì í pọ̀. 'Cause ọmọ pé ó wà delicate, ó wà dangerous, they can eliminate it, anything can happen to you. But ṣé rí òtítọ́ yẹn, òtítọ́ yẹn, even tó bá máa cost life ẹ, say it and die happy. Die happy. It's more important than pé ká máa jí, ká máa sùn nínú ẹ̀ṣẹ̀, ká máa jí nínú ẹ̀ṣẹ̀. What is wrong is wrong. Kò lórúkọ méjì. It has no other name. Wrong is wrong. Stop being selfish. Educate yourself, your children, and everyone around you. Speak the truth. Even at the cost of you, even tó bá tí gbogbo ayé máa wà against ẹ, tó mọ̀ pé orí òótọ́ ló wà. Say it. Say it. Wọn kì í fi ọjọ́ orí kọ́ ọgbọ́n. Ọlọ́run ò pín báyẹn. Ọlọ́run ò pín báyẹn. Òtítọ́ ni, speak it every day, every time. If the whole world will be against you, tí ọkàn ẹ bá ti dẹ́ ẹ láre, mi ò mọ Bible mi, àmọ́ wọ́n ní bí verse wo ló wà yẹn. Wọ́n ní ìsinmi ológo ni fún ẹ tí ọkàn ẹ bá ti dá ẹ láre, ìsinmi ológo ni fún ẹ. If the country president is against you, everyone around you is against you, your family, everybody, everybody, the whole world, kó wá kú ìwọ nìkan, ṣàgẹ́dẹ́ báyìí. Tó dẹ̀ mọ̀ pé òtítọ́ ló ń sọ, ẹ́ wo, má bẹ̀rù, má fòyà. Má bẹ̀rù, má fòyà. Òtítọ́, it is good, even tó bá take your life. Gbogbo wa la mọ̀ pé human existence itself sef, ó wà mysterious, àmọ́ bá ṣe débi tá a dé yà, àmọ́ anything. But sọ òtítọ́, sọ òdodo, sọ òdodo. And mo fẹ́ bẹ̀ ẹ̀yin tẹ́ ń pè mí lọ́tún lósì pé kí n má dá sọ̀rọ̀ ìlú ẹ, kí n rọra máa sọ̀rọ̀. No, ẹ jọ̀ọ́, let this be the fucking last time you ever do that. Those who brought me to this world know me that èmi ò lè rí òótọ́ máa sọ, even tí gbogbo orílẹ̀-èdè bá máa dìde ogun sí mi. I don't fucking care. In as much as I am saying the truth, I don't care. I don't fucking care. Tẹ́ bá rí mi Múrítàlá, do whatever you want to do. Do whatever you want to do. I don't care. And ẹ máa bẹ̀ yín náà, ẹ bẹ̀rẹ̀, let it start with you. Start saying the truth. Ayé òṣì lẹ́ ń gbé, tẹ́ bá ń jí, tẹ́ ń sùn, tẹ́ ń di ọmọlàkejì sínú, and you can't confront the person and tell the person you're wrong. You did this, you did that.
And you tó ń gbẹ tó ń ní kó gbẹ́nu mọ́ torí pé o ti kéré, tó o dẹ̀ ró òtítọ́ ọ̀rọ̀ tó o lè sọ náà, kò kàn mí. But gbogbo wa, we will all reap whatever we sow. Gbogbo nǹkan tá a gbìn la máa ká. Ó lè má jáyé yìí o, ó lè má jáyé yìí, but one thing I know is that death is not the end. But we need to make our society better. We need to build our society for the next generation to live a peaceful life. If not, tá a bá continue by, Ọlọ́run má jẹ́ kí Nigerians can live in other countries as a fugitive. Àdúrà ni mo gbà. So, òótọ́ korò lóòótọ́, ẹ jẹ́ ká máa sọ ọ́. Má torí pé òkè àlùfáà ìjọ ni mí, deaconess ìjọ ni mí, táyé bá gbọ́ pé mo sọ kínní yìí, what would they say? A lot of people will be against me. Because of that, you should not be quiet, kó má lè sòótọ́ ọ̀rọ̀. Torí pé òwò ọ̀tún, òwò òsì, owó wájú, òwò ẹ̀yìn, owó òkè, owó ilẹ̀, o ò rẹ́ anybody kó support ẹ, because of that, o wá ní sòótọ́ ọ̀rọ̀. It is wrong o. Sọ ṣẹ́rí punishment téèyàn bá ń receive láti ara ẹ̀ gangan yẹn. Ẹ wo èmi personally, ṣẹ́rí tí gbogbo ayé bá wà against èmi, ò kí kí ẹ o. Ah, mi ò kí kí ẹ o. But nǹkan tí mi ò fẹ́ ni pé kọ́kàn mi máa dá mi lẹ́bi pé, "Ah, you should have done this, you should have done." Mi ò fẹ́ ṣẹ́rí pé yẹn. I can't stand it. That's the reason why if any of my patients, I always try to feel, you see, sometimes it's not until you pass through something before you understand how it's been done, how they feel. Sometimes you just need to be neutral and put yourself like, okay, if Mr. A is right, how about Mr. B? Okay, gbogbo kini yìí, if this thing look like it, like this, what if it's not really like that? Ó yẹ ká máa ronú jinlẹ̀ ká tó ṣe anything. So stay tuned pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà case yìí. Ẹ jẹ́ ká follow wọn to the court. Let's see the outcome. If the man is wrong, let him face the wrath of law. But if this man is not, gbogbo yín, báwo lẹ ṣe fẹ́ ẹ̀bẹ̀ pé kẹ́ ń bẹ bàbá yìí? Kò Bàbá Ìjẹ̀ṣà kọ́ ni kókó. But how do you beg God for forgiveness? Àmọ́ pọ́nlọ́ máa ń dárí jìyàn ṣá, but until it happen to you lẹ tó máa mọ̀. Ó dáná, ó dàbọ̀. Like I said, watch this video, ẹ wà capas. Don't drop any comment o. Mi ò need the comment, mi ò sí nínú àwọn tó ń wá fame o. Don't drop any comment o, good or bad. Ẹ má drop any comment o. Èmi ò look for fame o. I am not looking for fame, cheap, cheap fame. I am not looking for it. No government is paying me. No Baba Ijesha lawyer or anybody is paying me. Nobody is fucking paying me. I am doing what I think is right for humanity, for human sake. So, ẹ má tiẹ̀ bother rárá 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 pé ẹ fẹ́ comment. Ẹ má comment o. Ẹ jọ̀ọ́, ẹ wà ká pass. Ẹ lọ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ yín. Tí mo bá tún ní anything tí mo fẹ́ drop, màá drop ẹ̀ without being no, without getting applause or getting praise from you guys. Bọ̀wọ́ tó bá mọ̀ kó òótọ́ ni mo sọ, jẹ́ kó máa ró kì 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 nínú, jẹ́ kó máa ró kì kì. Ẹ jẹ́ ká wá àtúnṣe, ká ṣe àtúnṣe. Ẹ jẹ́ ká amend, ká ṣe àtúnṣe. Nǹkan tí mò ń bẹ̀ wá fún nìyẹn. Ẹ má wò póbìnrin ni mí, ẹ má wò pọ́mọdé ni mí. At least Nàìjíríà yẹn náà, àwa náà ti jẹ̀yà orílẹ̀-èdè yẹn over 3 decades now. We all been there. We know. Kì í ṣe pé mo kàn come out of nowhere, out of no country to come to Nigeria. I am a full-blooded Nigerian, a proud Yoruba, proud Yoruba. But humanity matters most. Humanity, human come first. So, God bless you all. God bless our country. And Baba Ijesha, tó bá jẹ́ pé you are innocent, well, Ọlọ́run ẹlẹ́dàá ẹ̀ á kó ẹ yọ. But tó bá jẹ́ pé o wà guilty, Ohun tójú ẹ bá rí, kò fara mọ́. Ohun tí ojú ẹ bá rí, kò fara mọ́. God bless Nigeria. And note again, ẹ jẹ́ ká educate ara wa, ká mọ right wa as a human, as a citizen. Ibẹ̀ yẹn ni àtúnṣe ti bẹ̀rẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. God bless you all. See ya another time. Bọ̀ lónìí jẹ́ ká rí wàhálà. Mi ò fẹ́ wá sí ìgbà kí wọ́n máa sọ̀rọ̀ ó ṣe wàhálà, kò ṣe wàhálà mọ́. Ṣé get? I want to come here and I want to be bluffing about my country, tell people, "Oh, Nigeria is great." That's what I want to come and do. In fact, I say my next show, I just want to be talking about how great Nigeria is. Ẹ má ṣe bàjẹ́ mọ́, ẹ jẹ́ ká dẹ̀yìn nídìí ìbàjẹ́, àbòsí, èké, èké. Ẹ jẹ́ ká dẹ̀yìn lẹ́yìn ẹ̀. And then tí ọmọdé bá ń sòótọ́ ọ̀rọ̀, ẹ tẹ́tí sí àwọn ọmọ tán bá ń sọ̀rọ̀. Ẹ yé ní pẹnumọ́, ọmọdé ni ẹ, ọmọdé ni ẹ, má jẹ́ ká ń pẹ́ o. Àtẹni tó ń kú, àtẹni tó ń yẹ, Ọlọ́run kan ló dá gbogbo wa ni. Ta ni ò ní kúnnu gbogbo wa?